Níparí ọ̀rọ̀ mi, a ṣàdúrà fún gbogbo wa. Èyí tí mo fi ṣàdúrà fún bàbá wa Maulana Al-Imam Sheikh Dahoud gẹ́gẹ́ bí ohun orin wọn tá a wí yẹn. Òun ni ẹ tètè yọ̀ǹda àlàáfíà fún bàbá rọ́bà náà, dákun má ṣe jẹ́ ọpẹ́. Ẹ́ à ń bẹ̀ ọ́, fi wọ́n láyà balẹ̀, àfa ńlá mọ́fàyè dààmú wọn. Bàbá wa ṣe ò àlùfáà ńlá, ìmọ́lẹ̀ yín ń tàn kò ní kú, àṣírí yín ń bò kò ní tú. Ìlàlí àmọ́ mi inṣàlá, lókè lókè la ó sì máa lọ. Bàbá náà ni wọ́n lo ohun náà. Wọ́n ní yá gàfírà zonobi, yá sátìrà lè ọyọ́bí, yá mú foríjà lè kúròbí, yá mú ti àlìmọ̀tìlóbi. Nínú orin wọn náà láti wá yọ pé bàbá wa ṣe wọ àlùfáà ńlá, àṣírí yín ń bò kò ní tú, ìmọ́lẹ̀ yín ń tàn kò ní kú, àlàáfíà tí ń bọ̀ wá dúpẹ́ o. Ọba tó tọ́jú Àyùbá, dákun bá wa tọ́jú bàbá wa. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Nínú àwọn èyí tá a tún rọ lára wákà wọn tọ́jú ohun orin wọn náà, èyí tí àfa wa Sheikh Alhaji Abdulfatai Abdulkareem Àjàṣẹ́, kọ́lọ́n kó bá ṣàlékún àlàáfíà fún wọn, kó bá wa gbé wọn dìde. Wọ́n kọ́ nínú wákàtí gbogbo àná máa kọ fún bàbá tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí wọn. Allahu ya káfí, Allahu ya shafi, Allah yusallimuna, Allah yuwafina, ya Rabbi isanta kafi, fakifi murshidana, min shari zi shari aw bali wa murabi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Èmi wá ṣe ní wákà yìí pé àbẹ̀lúwa ọba àánú, ṣàánú ṣe wò àlùfáà ńlá, dákun má ṣe dójú tì wọ́n, jẹ́mi wọ́n oògùn àmìnà. Yàháfíìsù bá wà ṣe sọ lórí lílọ bí ìbọn bàbá, má ṣe jọ́ tààrẹ́ ẹ̀yìn bàbá wa Dáúdà àlùfáà ńlá. Àlàáfíà là ń béèrè fún, ṣàlékún rẹ̀ fàlùfáà ńlá. Wọlá bàbá wa wàlíyùlá ṣéun Májídì ẹni rí. Ṣàlékún ìkẹ́ ìgẹ̀rẹ́ fún ṣéun Májídì wa ẹlẹ́à àti ṣéun Ádámà ṣéun Jìrìjìsù àmínà, àti ṣéun Ádámà ṣéun Jìrìjìsù àmínà. Àrìbó tún ṣe déédéé yìí náà. Gbogbo ìta ń wí yìí làfàkàrà àfi ń júwe àwọn ntọ́lọ́run ṣe fún bàbá wa Shehu Daud lára àwọn ọmọ kéwù wọn ni. Bẹ́ẹ̀ bá dé Àbújá lọ́dọ̀ àwọn yòókù wa bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ dé Morocco lọ́dọ̀ àwọn yòókù wa bẹ́ẹ̀ náà ni. Gbogbo ibi tí Ọlọ́run ní kí ọmọ kéwù bàbá wà. Tọ́ eléyìí ni díẹ̀ nínú ọ̀rọ̀ ṣókí níwọ̀nba tí Ọlọ́run kádàrá kárí níwọ̀nba tí ó jẹ́ lórí wákà. Bí wákà ṣe bẹ̀rẹ̀, àǹfààní wákà, àwọn pàtàkì rẹ̀, bá a ṣe fi ń lò ó, bí wọ́n ṣe ń lò ó, kọ̀dímọ́ wa àdìsàn, àwọn àfáà jọ̀hún bí wọ́n ṣe lò ó nì. Àwa ti sín àwọn àfáà sín, bàbá Shehu Zazali, Ọlọ́run bá bùkún kẹ́ wọn lọ́n kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Tí lọ tó bá dáàrin kan, wọ́n fi wákà bọ́nú ẹ̀ ká lè bá a mọ̀ bí wáàsí tí wọ́n ń wí ibi tí ń tọ́ka lọ. Gbàtàn pé àrí ẹ là ń pè é ayé jẹ́, ọ là ń pè ọ́ lọ́rọ̀ ayé jẹ́, báyọ̀ ọba rí ọmọ wọn pẹ̀lú mìíràn. Owó ni wọ́n rí lọ́wọ́ rẹ̀ tí wọ́n fẹ́ bá ọ ná. Òkèlè ni wọ́n rí lọ́dọ̀ rẹ̀ tí wọ́n fẹ́ bù níbẹ̀. Ayé ń pa àfiwọ́, àfiwọ́ òun kàyà sókè. Mú ọba rí ẹ mọ́ wọn pẹ̀lú mìíràn o. Èmi ti tún gbé lọ́dọ̀ mi nù. Ọmọ Ádámọ̀ ò sì fura. Ṣé wọn bá tó lè ṣe é tó lè ṣe bọ̀ fẹ́ bọ̀ fẹ́. Ádámọ̀.
Ẹ̀ ogun gun iye ọkọ̀ tó bá wù ẹ́, ogun post bàṣà ra ìlú bá ń pè é pé wọ́n lọ̀rọ̀ kan tí wọ́n bá yẹ gbé ọ. Gbogbo àwọn àfáà tí wọ́n ti wá lọ, Allahu yarhamuhum, Allahu yukrimu, Allahu yukrimuhum, Allahu yab'athuhum fi ahsani suwari, Allahu yukrimuhum, Allahu yab'athuhum fi ahsani suwari. Ó jókòó, ẹ̀yin tẹ̀ ń wò mí nù lé, ṣẹnu mọ́tò ló ti ń wò mí, ọ̀rọ̀ rí ẹ̀ bá ń kíyèsí lórí Mustapha Kulubi ní mò ń pè yín. Ǹjẹ́ ìkìlọ̀ wá sí fẹ̀yìn tẹ̀ ń wò mí? Àní sàlámù gbogbo mùmíní àti mùmínà lè ayé lórí ìkànnì èyí tá a wá yìí, Mustapha Kulubi, Mustapha Kulubi ń pè ẹ́, heart hospital ní ń pè ẹ́, síbi tí ọ̀la ẹ̀ bọ́dọ̀run. Sàlámù gbogbo mùmíní àti mùmínà lè ayé, gbogbo mùmíní tí ń wò mí àti mùmínà tí ń wò mí lórí ìkànnì èyí tá a wà yìí, Mustapha Kulubi ń pè ẹ́, síbi tí ọ̀la ẹ̀ bọ́dọ̀run. Sàlámù gbogbo mùmíní àti mùmínà lóbìnrin àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹ dákun, ẹ jájọ wòye sáyé, ayé tá a wà yìí wàhálà ni. Bèèyàn rí dunnú nídàjí tínú rẹ̀ ń dùn tó kéde ọpẹ́, nígbà tí ó fi tún dìrọ̀lẹ́ ìdùnnú ti tún dìrònú. Láfi ń pé wáyé wáyé kan wà níwọ̀nba àṣebíṣe kàrántì ikú, torí pò yóò wù tẹ́ ẹ̀ dàdí mú, bí kú bá ti dé ló ti pin. Kò kú mọ́ ọjọ́ ní èpè gbogbo ọ̀yẹ̀kú ọ̀pàdà kú. Àṣetàn láàdì bá a bá lọ tán, àmọ́ ń tá a fi jábọ́ ló ṣòro. Abá ní àwọn wí lọ báyìí, a máa wí lọ náà ni. Tọ́ eléyìí náà máa jẹ́ ìtanijí fún gbogbo wa lórí wákà àti bí wákà ti rí àti iṣẹ́ tí wákà ń ṣe nínú Islam, fi nasri da'wati islami fi biladi Yorùbá. Bá a ti wí òun náà, Ọlọ́run kó dá dúró sí wa lọ́kàn, kó jẹ́ kó wúlò fún wa o. Ó ṣe wá àtèmi àtẹ̀yìn tẹ́ ń gbọ́, kó ṣe wá lọ́mọlẹ́yìn àná Muhammad, kó jẹ́ ká bá ànábì olè ọ̀la. Subhana rabbika rabbil izzati amma yasifun. Mustafa al-Qulub, Ọlọ́run ní yọ parẹ́ ila al-hamam insha Allah. Mọ̀lánà alimami Sheikh Daud Alfanla, Ọlọ́run kó bá lọ́rẹ̀ mi wọn, kó jẹ́ ká rí wọn pẹ́. Bàbá Mudirul Markaz, bàbá wa Khalifa Al-Adabi, bàbá wa Lágbàjì, gbogbo àwọn bàbá bàbá àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ àti gbogbo àwa àfà níbi tá a ti ń wò mí káàkiri gbogbo àgbáyé. Àwọn tán ti lọ lánàá àná, ọlọ́mọ́sàbà kẹ́ gbogbo wọn. Èyí tẹ́ ṣẹ́kù lónìí tá à ń jẹ àlùbáríkà yín, Ọlọ́run jẹ́ ẹ̀sẹ̀ pé wọlá. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam.